Àwọn ọmọ ogun ilẹ̀ Amẹ́ríkà, ìyún American troops, tí wọ́n wà lórílẹ̀‐èdè Nàìjíríà, èyí tó pọ̀ nínú wọn, èyí tí a lè pè ní ìdá 80, 80%, wọ́n ti kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí o, wọ́n ti kángára wọn lọ o. Tó sì jẹ́ pé àṣírí ìdí tí olórí oko orílẹ̀‐èdè Amẹ́ríkà, ìyún the President of the United States of America, USA, Donald Trump, àṣírí ìdí tó fi pàṣẹ pé kí àwọn sójà náà ká kúrò ní ilẹ̀ Nàìjíríà, ó ti tú sí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́ o. Ẹ rántí wípé káàkiri àgbáyé ní àwọn orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n máa ń ní àwọn sójà wọn sí tẹ́lẹ̀ láti ṣe ìrànlọ́wọ́ fún orílẹ̀-èdè bẹ́ẹ̀ lórí ìṣòro ètò ààbò tí wọ́n bá ń kojú. Tó sì jẹ́ pé láti ọdún tó kọjá ní àwọn sójà orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n ti ń wọ orílẹ̀-èdè Nàìjíríà ní rẹpẹtẹ ní bìbà, ní ràbáàdì gan, ní rẹgẹrẹ fìyìn. Tó sì jẹ́ pé nítorí ìṣòro ètò ààbò tí Nàìjíríà ń kojú, pàápàá ìfẹ̀míṣòfò àti ìjínigbé, ní ló jẹ́ kí àwọn sójà Amẹ́ríkà kí wọ́n wọ orílẹ̀-èdè Nàìjíríà. Ohun tó wá tó fà á ó ní bí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, ààrẹ Donald Trump, bó ṣe kéde ní ọdún tó kọjá wípé àwọn Kìrìsìtẹ́nì nìkan ṣoṣo ẹni àwọn afẹ̀míṣòfò ni wọ́n ń pa ní Nàìjíríà, tó sì jẹ́ kí ó di mímọ̀ pé níṣe ni ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti àwọn ọ̀gá agbófinró ni wọ́n kàn gbé Ìyábọ̀ dání tí wọ́n ń wòran, tí wọ́n wá nǹkan ṣe sí bí wọ́n ṣe ń fẹ̀mí àwọn Kìrìsìtẹ́nì ṣòfò. Donald Trump wá lérí sí ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé bí wọ́n bá dá ìfẹ̀míṣòfò àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n dá dúró, níṣe ni òun yóò kó àwọn sójà òun, lòun yóò kó wọn wá sí orílẹ̀-èdè Nàìjíríà láti wá dáàbò bo àwọn Kìrìsìtẹ́nì àti láti wá pa gbogbo àwọn afẹ̀míṣòfò náà. Nígbà tó sì di ọjọ́ Kérésìmesì ọdún tó kọjá, December 25, 2025, ẹni Donald Trump kéde wípé àwọn sójà òun tó ń ti kó wọ Nàìjíríà, wọ́n ju àdó olóró, ìyún bọ́ǹbù, lu àwọn afẹ̀míṣòfò ní ìpínlẹ̀ Sokoto, tó sì ní ọ̀pọ̀ àwọn afẹ̀míṣòfò ní àwọn fi ẹ̀mí wọn ṣòfò. Ṣá o, ní ọ̀sẹ̀ tí ó lọ lọ́hùn ní Trump tó kéde wípé òun ti fi òpin sí ìfẹ̀míṣòfò àwọn Kìrìsìtẹ́nì, òun ti parí iṣẹ́ òun ní Nàìjíríà, tó sì jẹ́ pé eléyìí ló bí ọ̀pọ̀ àwọn Kìrìsìtẹ́nì nínú, pàápàá àwọn ẹgbẹ́ àwọn Kìrìsìtẹ́nì ilẹ̀ Haúsá, Northern States Christian Association of Nigeria, tó fi pé Trump ní òpùrọ́, wípé kò fòpin sí ìfẹ̀míṣòfò àwọn Kìrìsìtẹ́nì rárá. Ṣá o, níṣe ni ẹni tó jẹ́ ọ̀gá ológun tó ń rí sí ọ̀rọ̀ àwọn ọmọ ogun sójà ní ilẹ̀ adúláwọ̀, ìyẹn ọ̀gágun RM Anderson, ló kéde wípé àwọn sójà àwọn tó pọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà àwọn ti kó kúrò, tó sì jẹ́ pé àwọn sójà péréte ló kù Nàìjíríà báyìí. Ṣùgbọ́n tó ní eléyìí kò ní dá àjọṣepọ̀ àwọn àti orílẹ̀-èdè Nàìjíríà, kò ní dá dúró, àwọn yóò sì jọ máa ṣe àjọṣepọ̀. Ǹjẹ́ kí ló fa ilé? Yorùbá Tòótọ́ gbọ́ pé nítorí pé wọ́n ti pa igbákejì ọ̀gá àgbà ẹgbẹ́ afẹ̀míṣòfò ISIS, ìyún Al-Mainok, ní ìpínlẹ̀ Borno ni ló jẹ́ kí àwọn Amẹ́ríkà kan kúrò. Tá a sì gbọ́ pé nítorí Al-Mainok tí ó wà ní ìpínlẹ̀ Borno ǹjẹ́ ló jẹ́ kí Trump kó kó àwọn ọmọ ogun ẹ̀ wá. Nígbà tó sì ti rí i pa tán ni ló jẹ́ kí wọ́n kó ẹrù wọn tí wọ́n máa bá tiwọn lọ.